Tí a bá pa ìdí ran ìdí, ó di sápá lérí.
Ẹ tún rò dáadáa. Yorùbá ló làṣà, Yorùbá sì ló ní ìṣe. Kí àṣà àti ìṣe Yorùbá má ṣe parẹ́ la ṣe gbé parí òwe yìí kalẹ̀. Eléyìí tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá ti gba òwe Ìyálóde Àríyá, wọ́n máa gba owó náírà lọ́tẹ̀ yìí, 3,000 náírà náà mọ̀ gbà. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹni tó wá ṣe onígbọ̀wọ́ tòní. A mọ rírì yín o, ẹ ṣeun ṣeun. Ẹ máa bá mi kálọ kálọ wò bóyá lóòótọ́ náwọn èèyàn sì mọ gbogbo àwọn òwe ilẹ̀ Yorùbá. Bọ́mọdé bá ṣubú, á wo wájú.
Bágbà bá ṣubú, á wẹ̀yìn wò.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà 3,000 náírà.
Ah, ẹ ṣé o, God bless you.
Bí a bá pa ìjì ran ìjì.
Tí a bá pa ìdí ran ìdí, ó di sápá lérí.
Àṣẹ̀ṣẹ̀ ránde mọ̀jẹ̀sín.
Àtẹ̀sẹ̀ róńdè mọ̀jẹ̀sín.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ owó yín o.
Bí Ṣàngó bá ń pàràbà tó ń fàrókò ya.
Bíi tigi ńlá kọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà. Ẹ bá ń parí òwe yìí, bàbá: òrìṣà bí ọ̀fun òsí.
Òrìṣà bí ọ̀fun òsí, ẹbọ rẹ̀ oúnjẹ ló ń gbà.
Ẹ bá ń parí òwe yìí: ọmọdé búròkó bojú wẹ̀yìn.
Àìmọ́.
Awọ̀lú má tẹ́.
Ìwọ̀n rẹ̀ ló mọ̀. Ìwọ̀n ìmọ̀. Ẹ ṣé o.
Bówó kan bá jẹ́ ayédèrú.
Èmi ò mọ túmọ̀ rẹ̀.
Ẹ bá ń parí òwe yìí: òjò tó pa àlàpà.
Ìmọ̀ o.
Ẹ bá ń parí òwe yìí: á ṣorò ìdílé wa.
Ah, ìmọ̀.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n. Ẹ parí ẹ̀.
Ọwọ́ ni tọmọlúwàbí.
Ẹ parí òwe yìí: béèrà bá fini pegi.
Àwọn ọ̀dànù ni.
Ẹ gbà á. Òrìṣà bí ọ̀fun òsí.
Ah. Mi mọ̀ o.
Bọ́mọdé bá ń gúnyán eérú.
Ó lọ fà.
Ẹ bá ń parí òwe yìí: ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n.
Kò yé mi.
Ilé la ti ń ṣe kíni?
Ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde.
Bẹ́ẹ̀ni, ẹ gbà á. Ẹ parí òwe yìí: kàkà kéku má jẹ sèsé.
Yóò fi ṣàwàdà ni.
Ẹ bá ń parí òwe yìí: bíná ò bá tán láṣọ.
Ẹ̀jẹ̀ yìí tán lè kánà.
Bẹ́ẹ̀ni, ẹ gbà o.
Owó ti pọ̀.